Ojú wa tó lé, ojú wa tó kó.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé, ẹ tún wá gbọ́ tuntun, ẹ tún wá gbọ́ tuntun. Prophet Àpótí Ẹ̀rí, àwọn náà tó fi nǹkan tuntun ta. Kí ni nǹkan tuntun yẹn? Gbogbo ọmọ Yorùbá pátápátá ló máa nílò ẹ̀. Torí ẹ̀, ẹ bá ń pín fídíò yìí kó kan gbogbo ọmọ Yorùbá lára. Ṣe rí fídíò tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí? Prophet Àpótí Ẹ̀rí, very very important message kan wà ńbẹ̀ tó jẹ́ pé ó máa wúlò fún gbogbo ọmọ Yorùbá. Ìdí nìyẹn o, àwọn ọmọ Yorùbá wa tá a bá fẹ́ràn, àwọn group tán ti lè rí, ẹ bá wa share ẹ̀ síbẹ̀, torí wípé gbogbo ọmọ Yorùbá, fídíò yìí ó gbọ́dọ̀ jẹ́ wíwò. Ṣùgbọ́n kí n tó mú fídíò yẹn wá sójú ìwòran yín, gbogbo ẹ̀yin èèyàn wa, mo tún kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i, pàápàá jùlọ ẹ̀yin tó jẹ́ gbà àkọ́kọ́ yín rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti mọ̀ wò kàn ní Àràbà. Ẹ má gbàgbé láti tẹ subscribe button. Tẹ́ ẹ bá ti tẹ subscribe button yẹn tán, ẹ máa rí notification button kan náà lẹ́gbẹ̀ẹ́, ìyẹn notification bell, ẹ tẹ̀ yẹn náà sí. Tẹ́ ẹ bá ti tẹ̀ ẹ́, ìyẹn látani lólobó tí ó mọ̀ ta yín lólobó lóòrèkóòrè tá a bá ti fi fídíò míì síta sórí ìkànnì yìí, tá a bá wà lórí live show wa. Ẹ má wàá jẹun fàkókò wa ṣòfò. Ṣé wọn kí mo sọ síwájú wípé wòlíì Àpótí Ẹ̀rí wọ́n ní important message tó máa wúlò fún gbogbo ọmọ Yorùbá níbikíbi tẹ́ ẹ lè wà ní gbogbo ayé. Message ẹ̀yin gangan lẹ́ni. Ẹ jẹ́ ń pe bàbá Àpótí Ẹ̀rí wọlé kí wọ́n wá sọ ohun tí wọ́n fẹ́ fún gbogbo ọmọ Yorùbá yẹn, kí wọ́n wá tú àṣírí ẹ̀ kí gbogbo yín kẹ́ ẹ lè rí. Ó yá, wòlíì Àpótí Ẹ̀rí.
Ìmọ̀tú ìmọ̀jọ, ìmọ̀ ẹni bí kan kì í dalẹ̀. Gbogbo ẹ̀dá tó bá torí rẹ̀ sáré ibi, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, ìmọ̀ wọn kó máa dà lé wọn lórí. Alágbára tó sọ pé ò ní rí ayé gbé, alágbára tó sọ pé mi ò ní rí tèmi ṣe, alágbára tó sọ pé ò ní rí tiẹ̀ ṣe, àrá Ọlọ́run kó máa kọlù wọn, ìbínú Ọlọ́run kó máa kọlù wọn, afẹ́fẹ́ tí wọ́n ń fẹ́ símú kó máa fẹ́ ìnira lù wọ́n, omi tí wọ́n ń mu kó máa pa wọn lérí. Mo gbà ní àdúrà, bí wọ́n bá dáná láti jẹ, iná kó ṣọwọ́ òdì sí wọn. Tó bá jáde nílé, kó má padà wọlé. Gbogbo ẹ̀dá tó lókùbi tó fẹ́ gbégbà, gbogbo ẹ̀dá tó sọ pé ò ní sinmi, gbogbo ẹ̀dá tó nílẹ̀ Yorùbá ò ní sinmi, gbogbo ẹ̀dá tó sọ pé mi ò ní sinmi, gbogbo ẹ̀dá tó ní pé a ò ní débi tá a fẹ́ dé láyé, ẹni tó pè kó wá jẹ tó ń dì ọ́ lọ́wọ́ mú, àrá Ọlọ́run kó pa wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share kínní, ẹ bá mi share, ẹ bá mi share ẹ dáadáa, ẹ share ẹ bẹ́ẹ̀ bá ṣe lè share ẹ. A ní àwọn vital information fún àwọn ọmọ Yorùbá tá a fẹ́ sọ láàárọ̀ yìí. A ní àwọn vital information. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé inú yín ń dùn sí bí ilẹ̀ Yorùbá ò ṣe rójú, gbogbo ẹ̀yin tó jẹ́ pé inú yín ń dùn bí àwọn ọmọ Yorùbá bó ṣe ń sá kíjokíjo kiri, téèyàn wà nínú igbó tí ò lè sinmi, tó wà nílé tí ò lè sinmi. A kì í sùn sílé ẹni ká forí rọ́ la máa ń gbọ́, a kì í sùn sílé ẹni ká fapá dá ló máa ń gbọ́. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń fi ọ̀rọ̀ Yorùbá ṣòwò, ẹ fẹ́ máa fi àwọn èèyàn wa, ẹ fẹ́ máa fi wọ́n ka scores. Gbogbo ẹ̀yin tí àlàáfíà wa ò jọ lójú, ẹ ní kúre. Ìbànújẹ́ kò ní tán nínú ilé yín. Bí mo ṣe ń sọ ìbẹ́ẹ̀ ló máa rí àṣẹ ń gùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹun lórí íńtánẹ́ẹ̀tì, gbogbo ẹ̀yin tẹ́ ń jẹun lórí íńtánẹ́ẹ̀tì tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń ba iṣẹ́ àwọn ọmọ Yorùbá jẹ́ lẹ́yìn torí ẹ̀ wá ń bẹ̀, tó jẹ́ pé wá gbàbọ̀dè lórí ọ̀rọ̀ Yorùbá ni. Àṣẹ ìbí, àṣẹ májẹ̀mú, agbára ìpè àwọn tó ní kí n máa lọ. Tó bá jẹ́ pé lótìtọ́ àti ní òdodo ni mo rí àwọn àgbààgbà kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, àṣẹ inú aginjù, tẹ́ ẹ bá sùn ẹ ní rórun sùn, tẹ́ ẹ bá jí ẹ ní jíire, tẹ́ ẹ bá jí ẹ ò ní jí pé. Agbára mẹ́rin tó di ilé ayé mú, òpó mẹ́rin tó di ayé mú, òpó mẹ́rin tó di sọ́mọ̀ mú, tí ẹ̀dákẹ́dá ò rí tí sọ́mọ̀ fi dúró, á bẹ̀rẹ̀ sí ní ṣọwọ́ dì sí. Bẹ́ẹ̀ ló máa rí o, bẹ́ẹ̀ ló máa rí. Gbogbo ẹ̀yin tínú yín dùn pé kí àjálù ṣẹlẹ̀ ní 2023 kẹ́ bá lè jalè, 2023 yẹn ò ní ṣojú yín. Gbogbo ẹ̀yin tínú yín dùn, gbogbo ẹ̀yin tó rán níṣẹ́ iṣẹ́ kú, tó rán níṣẹ́ ìbànújẹ́ tẹ́ ẹ fẹ́ jẹ fúnlẹ̀ Yorùbá, ọlá ìsùn, ọlá ìwo, ọlá ìsinmi àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ilẹ̀ á bá yín jà. Owó tẹ́ ẹ fọwọ́ pa ẹ̀yin kọ́ lẹ máa ná. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà, àṣẹ ti gùn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀, ẹ má bínú ẹ̀yin ìyá mi, ọ̀rọ̀ wọn gba bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, orí ẹni lèèyàn máa ń kọ́kọ́ làjà pẹ̀lú o. Tó o bá fẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wọlé àṣẹ, tó o bá fẹ́ kí ìyípadà kó dé bá ọ àti àwọn ènìyàn tó láwọn gbàdúrà, àdúrà ò gbà.
Pásítọ̀ tó sọ fún ẹ pé o ò nídìí kó o bọrí, pásítọ̀ yẹn ti bọrí ẹ̀ ni wọ́n ṣe dọ́dọ̀ ẹ̀. Pásítọ̀ tó sọ fún ẹ pé kò sí àdúrà kankan tó yàn lọ ń ṣe lókun, kò sí àdúrà kankan tó lọ ń ṣe létí odò. Ìgbà tó gba Jésù tó di àtúnbí, kí ló lọ torí ẹ bomi fún? Ìgbàgbọ́ yẹn ti tó náà. Ìgbàgbọ́ ti tó, ìgbàgbọ́ nínú orúkọ Kristi ti tó náà. Tá bá ti di àtúnbí, kò yẹ ká tún lọ máa torí wa bodò mọ́. Kò yẹ kó tún máa torí wa bodò mọ́. Ṣùgbọ́n kí ló dé tó fi jẹ́ pé tipátipá ni o máa ṣe water baptism tó bá ti gba Jésù? Kí lẹ rò pé ó fà á? Ọlọ́run gangan kò fi divinity ṣeré. Ọlọ́run gangan kò fi nature ṣeré. Ìwọ wá ń fi nature ṣeré, tó bá jẹ́ ọ̀pá ẹ́, ìwọ ló mọ̀. Ẹ gbọ́ eléyìí dáadáa, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Ǹjẹ́ mọ̀ wípé ó ní àwọn ìdí kan, ó ní àwọn ìdí kan tí Ọlọ́run fi ṣẹ̀dá ewé àtegbò. Àwọn tó ní ká má lò ó, ọ̀nà ọ̀tọ̀ ni wọ́n dẹ̀ ń gbà á lò ó. Ló fi jẹ́ pé ó di dandan, o gbọ́dọ̀ làjà pẹ̀lú orí ẹ, o gbọ́dọ̀ mọ nǹkan tí orí ẹ fẹ́. Irú ẹ̀dá wo ló lè bá ṣe láyé, orí ẹ ló máa jẹ́ kó mọ̀. Irú ẹ̀dá wo ló gbọ́dọ̀ bá ṣe, ló gbọ́dọ̀ sá fún. Ibo ni ìpín rẹ gangan wà láyé, orí ẹ, ìṣẹ̀dá ẹ ló máa jẹ́ kó mọ̀. Ó kéré jù lẹ́ẹ̀kan lóṣù, bó jẹ́ omi lásán, o gbọ́dọ̀ fi ṣàdúrà kó máa dá sórí ẹ báyìí, kó máa bá ìṣẹ̀dá ẹ sọ̀rọ̀. Ẹ̀yìn ìgbà yìí ló máa mọ àṣírí agbára mẹ́rin tó di ilé ayé mú: iná, afẹ́fẹ́, erùpẹ̀ ilẹ̀ àti omi. Lẹ́yìn àwọn agbára mẹ́rin yìí, ẹ̀yìn ìgbà yìí ló máa mọ, o tó wá gbọ́dọ̀ mọ èwo gangan ló jẹ́ fún ẹ jù, torí component ẹlòmíì omi ló pọ̀ jù. Àwọn ló máa sábà jẹ́ èmìrì. Agbára tó wà lára ẹlòmíì ní nǹkan tá a fi ṣẹ̀dá ẹ̀, omi pọ̀ jù. Ìyẹn ò sọ pé kò lè bá náà ṣe, ìyẹn ò sọ pé kò lè bá afẹ́fẹ́ ṣe, ìyẹn ò sọ pé kò lè bá oníyẹ̀pẹ̀ ṣe. Agbára tó wà lára ẹlòmíì, erùpẹ̀ pọ̀ ju omi lọ. Ìyẹn ò sọ pé kò lè bá ẹni tó ń lo omi ṣe, ìyẹn ò sọ pé ò lè bá ẹni tó ń lo afẹ́fẹ́ ṣe, ìyẹn ò sọ pé ò lè bá ẹni tó ń lo iyanrìn ṣe tàbí iná. Ṣùgbọ́n erùpẹ̀ pọ̀ lára ẹ. Àwọn tó bá jẹ́ erùpẹ̀ pọ̀ lára wọn, àwọn la fún láti máa jẹ ẹran. Àwọn tí omi bá pọ̀ lára wọn, àwọn la fún láti máa jẹ ewébẹ̀, vegetables. Àwọn ló máa ń jẹ́ vegetarian. Wọ́n máa ń bá afẹ́fẹ́ ṣe, torí pé the same thing. Afẹ́fẹ́ jẹ́ ìkan láàrin àwọn màlẹ́kà, àwọn sójà tó control omi òkun. Omi òkun dẹ̀ ló káàkiri ayé. Tó bá ti fẹ́ bu ayé mọ́lẹ̀, sójà Ọlọ́run tó wà létí omi tó máa ń dá padà, afẹ́fẹ́ ni number one láàrin àwọn mẹ́sàn-án tó wà ń bẹ̀. Iná òun ló burú jù. Tó o bá fẹ́ wọn níyàwó, àfi kó o ṣe sùúrù, àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n á kó bá ẹ. Wọ́n máa ń sáré bínú. Mr. Rilwan, you are welcome. Ẹ má ìpè mí báyìí, ẹ já deliver message tèmi àbí kí lè bá Ọlọ́run. Tó bá fẹ́ ni tó jẹ́ pé iná, ó máa ń sáré bínú. Tó bá jẹ́ pé iná ni ìṣẹ̀dá màmá ẹ ló pọ̀ jù nínú ìṣẹ̀dá màmá ẹ, tó o bá ṣe sùúrù, á kó bá ẹ. Tó bá jẹ́ iná ni ìṣẹ̀dá ọmọ ẹ, tó o bá ṣe sùúrù, á jẹ́ kó commit. O gbúdọ̀ ṣàkíyèsí irú ìṣẹ̀dá wo ni mí, ibo ni mo tò sí, àwọn wo ni kí n máa bá rìn. Àwọn ìṣẹ̀dá tí mo kàjọ yìí, gbogbo wọn ewé àti egbò nìkan ló ṣiṣẹ́ fún wọn jù. Ǹjẹ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ní lo nǹkan ẹlẹ́mìí, iṣẹ́ wọn ò píìkì mọ́. Àwọn ẹlòmíì wa ewé àtegbò nìkan ló máa lò, ìbọn ò dẹ̀ ní bà wọ́n torí wọn ò jẹ́ wọ̀. Mò ń tó bọ̀, ṣùgbọ́n mo lálejò, mo fẹ́ kọ́ tètè jíṣẹ́ tó fẹ́ jẹ́ lé nítorí wọ́n níbi tó ń lọ. Mo béèrè ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tó fi flag wa. Mo ní tó bá ṣẹlẹ̀ pógún ṣẹlẹ̀, à ń gbàdúrà kọ́ lọ́ má jà rógun. Tógun bá ṣẹlẹ̀, ọmọ Yorùbá tó ń gbọ́ mi, àwọn wo lẹ rò pé àwọn akọ̀yà ọmọ Yorùbá máa kọlù? Ẹ má yẹ kí n waste time. Àwọn tó máa kọlù ni àwọn tí wọn ò dámọ̀ o. So ọ̀rọ̀ tí mo ń sọ lé ni mò ń sọ kó o bá lè tètè múra, jẹ́ kó dá ẹ mọ̀ ní ìlàkàkà ọ̀rọ̀ Yorùbá ìtòrò máa dúró. Àwa ò bọ́ bá jà, àwa ò bá sójà jà, a ò bọ́lọ́pàá jà. Àìmọye ìgbà lọ́lọ́pàá ń pàdé mi, àjọ máa sọ̀rọ̀ náà ni. Ṣùgbọ́n ẹni tó bá sọ wípé ilẹ̀ Yorùbá ò ní sinmi àbí a ò ní wọnú òmìnira, irú wọn ilẹ̀ á gbé wọn mì láàyè. Èmi ò dárúkọ èèyàn. Ẹ gbọ́ o, kò sí ẹ̀ṣẹ̀ nínú pé kí pásítọ̀ kó lọlé aláwo. Èmi ń sọ fún yín lẹ́ni, Ó lè lọ gbàdúrà fún náà. Kò sí ẹ̀ṣẹ̀ pé kí aláwo kó lọ sí ṣọ́ọ̀ṣì, ó lè lọ gbàdúrà fórí ara ẹ̀. Èèyàn lè jẹ́ babaláwo kó jẹ́ pé ó ń ṣiṣẹ́ ọwọ́, wọ́n dẹ̀ nídìí oníṣẹ́ ọwọ́ ní ṣọ́ọ̀ṣì, bóyá ó ń ṣe bíríkìlà, ó lè débẹ̀ náà. Wáyì tí a fi ń torí ẹ̀sìn tá à ń sọra wa dọ̀tá ara wa? Mò ń béèrè, ọjà mélòó ló wà tó jẹ́ pé ọjà mùsùlùmí nìkan ló ná o? Kìrìsìtẹ́nì kì í débẹ̀ o. Tí kìrìsìtẹ́nì bá débẹ̀, ó máa wúkú ni o. Ọjà eléyìí, epo tó ń tà ń bẹ̀, àwọn kìrìsìtẹ́nì nìkan ló lè jẹ́ o. Tí mùsùlùmí bá jẹ́, á kú ni o. Ọjà eléyìí, àwọn ọlọ́mọlú nìkan ló ní o. Àwọn lọ́balú ayé ló ní o. Àwọn oníṣọ̀pọ̀nná ló lè léyìí o. Kí ló dé tá à ń parọ́ tanra wa jẹ́ ńlẹ̀ Yorùbá náà? Ọjà kan ṣo ni gbogbo wa ń ná. Ọjà kan ṣo ló wà. Epo kan ṣo ni gbogbo wa ń lò. Òróró kan ni gbogbo wa ń lò. Tẹ́ ẹ bá fẹ́ ra ta, kò sí nǹkan tó ń jẹ́ Haúsá, kò sí nǹkan tó ń jẹ́ Fúlàní, kò sí nǹkan tó ń jẹ́ Muslim, kò sí nǹkan tó ń jẹ́ Christian. Ata kan ṣo ni gbogbo wa ń lò. Bó tilẹ̀ jẹ́ pé ibi tọ́rọ̀ dé yìí, a gbọ́dọ̀ ní ọjà tiwa nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n kò ń ṣe bíi ti pé ká máa sọ pé ẹ̀sìn kan ló lè lò àbẹ́sìn kan ò lè lò. Yorùbá ni Yorùbá ń jẹ́. Ìdí tó fi léwu fáwọn tí ò bá dìde nísìnyí láti dìde láti dá sí ìrìn àjò yìí, tó bá lọ ṣẹlẹ̀ táwọn ará bíi tó bá lọ bẹ̀rẹ̀ sí ní ya wọ̀lú, táwọn ọmọ tiwa náà bá dìde, tó bá pàdé wọn pé irọ́, ẹ̀ lè gbalẹ̀ wa lọ́wọ́ wa. Ẹ gbọ́ dáadáa, ìwọ tó ò bá dá ẹ mọ̀, ó léwu o. Jẹ́ kó dá ẹ mọ̀ ládùúgbò ẹ. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́dẹ́ o. Àwọn tó dẹ̀ ń béèrè Ọlọ́run pé ṣé kò ń ṣe another Pastor Bankole ni mo tún lọ gbé wáyé. Up till now, mi ò bá Pastor Bankole jà. I love the man so much. I love his courage. Èmi ò mọ ohun tó ṣe, mi ìdẹ̀fẹ́ mọ́. Ṣùgbọ́n ohun tèmi ń sọ ni pé mo fẹ́ kó jáde kó sọ̀rọ̀ fáwọn ọmọ Yorùbá. Àwa tá a fẹ́ràn wọn, tá a fẹ́ gbúrò ẹnu wọn, ẹ jẹ́ kó sọ̀rọ̀ jáde. A gbọ́ nǹkan kan, wọ́n kàn dákẹ́. Oríkàlùkù dẹ̀ ń sọ tiẹ̀, ó ń wọ ẹnu sí wọn lára. Ó yẹ kó lè rí, ó yẹ kẹ́yìn náà jáde sàtẹ́ bá ń gbọ́rọ̀ yìí. Ó yẹ àsìkò lílé kẹ́ jáde kẹ́ sọ nǹkan tẹ́ ẹ ti ṣe àti nǹkan tí ẹni ní àbá tí ẹ ò lè sọ. Káwọn ọmọ Yorùbá mọ̀ pé wà nípa tiwọn, kọ́dẹ̀ mọ̀ pé ẹ̀ bá bàbá Ìgbòho jà, torí gbogbo Yorùbá pátá báyìí tí Ìgbòho ló ń ṣe, tẹ́ ẹ bá mọ̀. Lẹ́yìn Ọlọ́run, Ìgbòho ló kàn fún Yorùbá báyìí. Ẹ má fi bínú ẹ̀yin alágbára, tó ní mo rò pé ẹ̀yin alágbára pọ̀, ṣùgbọ́n Ọlọ́run alágbára tó ju gbogbo wa lọ. Ó lè pa, ó lè jí, ó lè ní kálágbára sùn kó má jí. Ta ló fẹ́ mú sí? Bàbá àgbàlagbà oyè. Lẹ́ni mo ní àlejò fún wa tó fẹ́ sọ̀rọ̀ méjì sí mẹ́ta. Ẹ jọ sà, àwọn èèyàn wá fẹ́ gbúrò yín. Wọ́n máa ń láìkí kéèyàn gbóhùn sókè sà, ṣé ẹ bínú?
Kò sí ìbínú.
Ǹjẹ́ ẹ lóore ọ̀fẹ́ àti dárúkọ yín fáwọn aráalé?
Orúkọ tèmi ni gbogbo èèyàn mọ̀ mí sí, Canvas náà mọ̀ mí sí. Ṣùgbọ́n orúkọ tó tún ń pè mí lọ́dọ̀ àwọn àgbà tí mo dẹ̀ ń jẹ́, èmi ni Ewédọ́gbọ́n ògbójú ológun tí ń bá èṣù mọ́kọ́. Mò ń jẹ́ bẹ́ẹ̀ ni, Ewédọ́gbọ́n ògbójú ológun tí ń bá èṣù mọ́kọ́.
Orúkọ tó tún pè yín ní Ewédọ́gbọ́n. Nọ́mbà 1 táwọn èèyàn kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ yín sà, wọ́n ní ṣé kìí ṣe wípé ẹ fẹ́ da ilẹ̀ Yorùbá ló fà á tí ẹ fi ń sọ nǹkan ìbílẹ̀ wa lórí afẹ́fẹ́? Kí ló fà á tí ẹ fi nífẹ̀ẹ́ sí àti máa sọ̀rọ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ̀rọ̀, wọ́n ń kọ́yàn, ó wáyà mí lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ la máa ń wò, èmi náà máa ń wo àwọn programs tó máa ń sọ oògùn fáwọn èèyàn, táwọn èèyàn dẹ̀ ń ṣe. Mi ò sọ oògùn lọ́pàá èèyàn lọ́jà pa àwọn ò ń ṣe yẹn o. Bọ̀tẹ́ ewé àtegbò tọ́lọ́ ń dá fún wa nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń sọ̀rọ̀ nípa ẹ̀, táwọn èèyàn dẹ̀ máa ń wò. Ó wáyà mí lẹ́nu gbà tí mo pè yín wá tí ẹ wá sọ̀rọ̀, kọ́ọ̀lù tí mo gbà ó lé ní 20 wípé nǹkan tẹ́ ẹ sọ yẹn kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ ẹ̀. Kí lẹ rò pé ó lè fàṣà? Wọ́n ní ṣé kò ń ṣe pé fẹ́ fi dalẹ̀ Yorùbá?
Bí àwọn ènìyàn wa ṣe sọ̀rọ̀ náà kò ṣe kó burú, ṣùgbọ́n a fẹ́ kí àwọn tí wọ́n rò pé bóyá kò sí nǹkan kan nílẹ̀ Yorùbá ní nǹkan tí wọ́n ń pè ní ìṣẹ̀ǹṣe, a fẹ́ kọ́ mọ̀ pé ó wà ní. Ìwọ̀nba yìí tí a fún ìyẹn yẹn kò dín wa lọ́wọ́, kò ní ká má rí ibi tí a fẹ́ rè. A ti mọ ibi tá à ń lọ, a ti mọ ibi tí à ń lọ. Mi ò lè wá kú, kò ń joyè ilé bàbá ẹ o. Ọmọ Oòduà ni àwa, àwa dẹ̀ ti dúró báyìí. Ogun tó bá ń bọ̀ níwájú ẹ jẹ́ kó máa bọ̀, èyí tó bá ń bọ̀ lẹ́yìn ẹ jẹ́ kó máa bọ̀, ó máa bá wa náà. Ṣùgbọ́n a jẹ́ kó èmi jẹ́ kó yé gbogbo ọmọ Odùduwà ní tòótọ́, ẹ má sùn. Tí ẹ bá ní kò lè kàn mí, kò lè kàn mí, kò lè kàn mí, tó bá ti kan ara ilé ẹ, ó ti kàn ẹ́,
Tó bá ti kan ara lé ẹni, ó ti kan yàn.
ó ti kàn yẹ bẹ́ẹ̀ ni.
Kí wàá lèèyàn lè ṣe tí òfin ní kan?
Ẹ jẹ́ kí àwọn ọmọ Oòduà ká ìdè, kò sí bẹ̀rù kankan mọ́, kí la ti fẹ́ sá fún. Ogun yẹn gangan gan làwa gan ti dúró dè. Inú igbó bíi táwa wà, àwọn èèyàn mi sì wà nínú igbó tán yapa. Wọ́n wà nínú igbó tí wọ́n yapa. Ogun yẹn jẹ́ kí Fúlàní wá nínú igbó làwa wà yẹn, nínú aginjù làwa, nínú aginjù nínú igbó làwa yẹn, jẹ́ kí Fúlàní wá. Àṣàkóbọ̀sọ́ mi tá a wà ń bí.
Ìgbà tẹ́ ẹ pè mí pé ẹ fẹ́ rí mi ní prógámù lẹ́nu, mo sọ pé a wà núgbó ibi tá a dẹ̀ wà yìí jẹ́ pé àwọn bọ́ìsì gan wà núgbó, wọ́n fi lè ìyàwó sí wọn fọmọ sílé ni. Ṣé torí tiwa tá à ń ṣe kiri, ṣé torí tiwa nìkan ṣo ni àbí torí gbọmọ Odùduwà?
Torí ọmọ Odùduwà.
Gbogbo ẹ̀dá tó bá gba nǹkan kan lọ́wọ́ ọmọ Odùduwà tí kò ṣe ẹ̀tọ́ lórí nǹkan tó májẹ̀mú tó sọ tí ó dẹ̀ gbogbo èèyàn fetí gbọ́, Odùduwà á mú.
Ilẹ̀ Odùduwà mú.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó bá gba owó tó láwọn fẹ́
Tó gba owó tó náà fẹ́ tẹ ọmọ Oòduà lẹ́yìn, a fẹ́ jagun, a fẹ́ ṣe nǹkan kan tí wọn ò dẹ̀ ṣe.
Wọ́n fẹ́ kọ̀yà àwọn Àṣẹ Èdùmàrè.
Alálẹ̀ Oòduà máa mú irú èèyàn bẹ́ẹ̀. Mi ò fẹ́ mọ̀.
Wọ́n tiẹ̀ láwọn fẹ́ ja, wọ́n ní a fẹ́ kọ̀yà fáwọn ọmọ Yorùbá, pé wọ́n fẹ́ kọ̀yà, wọ́n fẹ́ kíyà jẹ wá, wọ́n ní wọ́n dẹ̀ fẹ́ tọ́jú àwọn ọmọdé tó fi ìyàwó sílé fọmọ sílé.
Ṣé wọ́n tọ́jú wọn báyìí?
Sódà ẹ má jẹ́
Ìgbà táwa ti bẹ̀rẹ̀, ẹni bá sọ pé owó lòun gbé wá fún wa pẹ̀lú bá a ṣe ń sáré kiri sọ́tún sáré kiri sósì tá à ń kiri ìlú onílùú, a dẹ̀ tún kọ́ ọgbọ́n kún ọgbọ́n ni, torí àwọn bàbá wà níbi tí wọ́n wà. Àwọn kan wà nínú igbó tí wọ́n ò gbélùú rí, àwọn kan nínú ogi náà ń gbé.
Àwọn kan wà tó jẹ́ pé inú ogi ló ń gbé.
Bẹ́ẹ̀ ni.
A ti ẹ̀ gbọ́ wípé, a gbọ́ wípé àwọn nǹkan kan wà tó nílẹ̀ Yorùbá pé torí mo sọ́ngbà kan pé tí àjèjì pé àwọn àgbààgbà wa ló yẹ ká lọ bí, because àjèjì kì í dédé wọ̀lú, that's number one. Àjèjì kì í dédé lẹ́nu nílùú, that's number two. Àwọn ìlú tí àjèjì bá wà tí àwọn ènìyàn ò bá, àwọn onílùú ò bá fẹ́ kó gbé bẹ̀, ó ní nǹkan tí wọ́n ń ṣe pé ọkàn ń dẹ́rù bà àwọn èèyàn wa ni pé àwọn kan wà nù wa tó yẹ kí wọ́n mọ nǹkan tó ń ṣe. Ǹjẹ́ òótọ́ ni pé ilẹ̀ máa ń dòkè, ilẹ̀ máa ń domi, òkè máa ń di ilẹ̀, igbó ẹlẹ́gùn wà, nǹkan kan pé táwọn àgbà ńlá wa fi ń jagun láì lòbọn nígbà míì, kí lẹ lè sọ sí yẹn sà?
Agbára ń bẹ nílẹ̀ Yorùbá o. Ẹni tó bá ní irọ́ ni, tó bá pèrè ẹ̀ ní ọmọ ìṣẹ̀ǹṣe, tó bá ní irọ́ ni gbogbo àwọn nǹkan tá à ń ṣe yìí, ẹ jẹ́ kó jáde wá síbi táwa bá wà, ó máa mọ̀ pé ayé wà lóòótọ́ àti ní òdodo. Ọmọ Odùduwà nítòótọ́ ni èmi, èmi dẹ̀ ti dúró. Gbogbo ọ̀nà tó kógun kó bá wọlé Yorùbá ní agbègbè ibi táwa wà níbí, a máa jẹ́ kó mọ̀, a máa jẹ́ kó mọ̀. Agbára wà tí ogun bá ń bọ̀, tí ogun ò lè súnmọ́ ibi tí a wà, tí inú igbó tí wọ́n àwọn wò pé ọ̀nà táwọn máa ń gbà lélẹ́yìí tẹ́lẹ̀ tó ń pe igbó kékeré ni, tó máa di igbó náà àbí kó di àpáta àbí kó di kòtò tí wọ́n ní lè kọjá mọ́ nílẹ̀ Yorùbá yìí.
Ọ̀nà tó ń gbà tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni. Ìta gbangba wọn máa sọ di igbó tí kò ní ọ̀nà, òkùnkùn máa kù. Agbára wà nílẹ̀ Yorùbá débẹ̀.
Ó wà nílẹ̀ Yorùbá débẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ wá rò pé ó lè máa fa àwọn ọmọ tó lè máa fa káwọn Yorùbá wa máa bẹ̀rù, tó àwọn èèyàn ní pé àwọn tó bá ti ń sọ̀rọ̀ báyìí pé kò pọ̀ sí, àwọn kan tiẹ̀ ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́.
Ọmọ Odùduwà tó bá mọ̀ pé ọmọ Odùduwà lòun tí kò kí ń ṣe ọ̀dàlẹ̀, ẹ jẹ́ kó súnmọ́ tòsí ibi tí àgbègbè ibi táwa bá wà. Bírọ́ ni bóòtọ́ ni, á lọ ròyìn fáwọn tó kù ẹ̀.
Ó ṣeé ṣe kí ọ̀nà tó ti ń gbà tẹ́lẹ̀ kó dédé.
Ojú ọ̀nà gbangba ó máa digbó tàbí kó kí ìfún tá a bá lé wọn wọnú igbó tán, a lè bági sọ̀rọ̀, ọwọ́ gídè máa yapa wọn nínú igbó dànù.
Ọwọ́ gí a máa yapa wọn.
Bẹ́ẹ̀ ni.
So káwọn ọmọ Yorùbá lókè òkun kó fọkàn balẹ̀.
Àwọn ayé ló ní afẹ́fẹ́. Bẹ́ẹ̀ ni. Kí ló dẹ̀ fà á tí gbogbo eléyìí fi ń ṣẹlẹ̀ rúdurùdu lọ́tún lọ́sìn? Àwọn bàbá wa ni.
Lọ́nà wo sà?
Oore náà ṣe.
Oore làwọn bàbá wa ṣe.
Oore náà ṣe ló dẹ̀bi báyìí.
Ẹ jọ̀ọ́ ẹ ṣíkà wò, àwọn èèyàn fẹ́ gbọ́. Ẹ já súnmọ́ wájú díẹ̀ sà.
Àwọn àgbàlagbà náà rẹ̀ ilẹ̀ sọ wípé igúnnugún wáyé wá ṣoore lọ́mọ aráyé fi iṣu ló fi pa lórí. Ẹni àkàlàmàgbò wáyé wá ṣoore ní ọmọ ayé ló fi iṣu ló fi yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Ẹ̀yin náà tún bèè pé onídẹrẹ́ ńkọ́. Ọmọ ayé ló dàpọ̀ sáṣọ àlá ẹ. Ọmọ ayé dàpọ̀ sáṣọ àlá tiwa.
Àmín.
Oore tí wọ́n ṣe ló dẹ̀bi lé wọn lọ́wọ́ lénìí ní pé ká máa gbàlejò mọ́ra, ọ̀yá ìwọ máa lo bí. Ṣé ìran Fúlàní ló máa wá fọwọ́ lálẹ̀ fáwọn nílẹ̀ Yorùbá pé ilẹ̀ bàbá tàwọn ni? Àwa ọ̀sá o, torí mi ìlú akú kò ń jo ilé bàbá ẹ o. Àdẹ̀ ní kó sómi tá ká máa kó tutù, àwa ti rẹ́dì báyìí.
So ohun tẹ́ ń sọ ni wípé àwọn bàbá wa ló fi àyè gba àwọn Fúlàní yìí.
Bẹ́ẹ̀ ni.
Kí làwọn bàbá wa yẹn wá ń ṣe láti dínkù gbogbo nǹkan tó ṣẹlẹ̀ báyìí?
Àwọn gan ti rí wo nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ṣé wọ́n ti paná ọmọ wọn ni.
Wọ́n ti pa ọmọ ẹlòmíì.
Yes.
Láwọn tó pè wọ́n pé kó wá gbalẹ̀.
Ìgbà tí ọwọ́ ò bá ká àwọn, wọn máa pọ̀ ọmọ wọn, wọ́n ti fàyè lẹ̀ fún wọn torí àfọwọ́fà wọn ni.
Àlá tí wàá ń gbọ́ sà pé lọ́wọ́lọ́wọ́ báyìí pé àwọn kinní ti wá sọ pé àwọn gan làwọn ní Nàìjíríà.
Ẹ jẹ́ kán wọlé wá sí àdúgbò, gbogbo àdúgbò ibi táwa wà pẹ̀lú àwọn ọmọ ogun tèmi, ẹ jẹ́ kán wọlé wá. Tó bá wọlé wá, mo ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn tí wọ́n mọ̀ mí, tí wọ́n mọ̀ mí délédélé, tí wọ́n mọ̀ àwọn tó ṣu mí, wọ́n mọ̀ mí, wọ́n dẹ̀ ń gbọ́. Bí rọ́ ni bóòtọ́ ni, ẹ jẹ́ kán kí àwọn kan sọ̀rọ̀ kí ọmọ Nàìjíríà kó gbọ́. Àwa ò sá. Bí kú bá ń bọ̀, àwọn máa pàdé ẹ̀. Nínú kóhun náà kú, káwa náà tó kú, nínú káwa kú kóhun tó kú, àwọn ọmọ aráyé máa fojú rí.
Wọ́n tiẹ̀ láwọ̀ ní kúkúkú kan bí kò ṣe
Ikú ò tẹ̀lé pa wá torí ilé bá wa láwà.
Mo ṣàkíyèsí kinní kan nípa oògùn sà, ẹ má bínú pé mo kọ́ tì yín o. Wọ́n ní oògùn kì í gbé ọ̀dàlẹ̀, àwọn kan tún sọ pé ní yàrá lògùn ń gbè. Kí lẹ lè sọ nípa ọ̀rọ̀ yẹn sà?
Ọ̀dàlẹ̀ tó bá jẹ́ ewé ewé ò ní jẹ́ fún un nílẹ̀ Yorùbá.
Tí ọ̀dàlẹ̀ bá já ewé nílẹ̀ Yorùbá.
Ewé ò ní jẹ́ fún un.
So tó láwọn Fúlàní yẹn náà lóògùn.
Gbogbo igi kankan tẹ́ ń wò yìí, kálukú wọn ló ní ẹ̀mí títí wọn. Tá àwọn igi ewé ẹ̀ṣẹ̀ inú gbọ́dọ̀ wà yìí.
Àkíkà.
Tó bá tó àkókò kan, àwọn ẹyẹ máa ṣèpàdé tí ẹ̀ ní gbọ́hùn kankan, afẹ́fẹ́ gan ò ní fẹ́.
Kábíyèsí.
Àsìkò tọ́nà dá fún wọn fáwọn àkókò tí wọ́n nìyẹn. Tó bá di alẹ́, àwa táwa nígbàdà lè sọ nǹkan tó ń ṣẹlẹ̀ o.
Èyí lẹ lè sọ nǹkan tójú yín rí.
Àfọmọsílé bẹ́ẹ̀ ni ànádẹ̀fẹ́ bíi tiwa náà sílé ni o. Ṣùgbọ́n gbogbo inú táwa ń káàkiri nítorí ọmọ Yorùbá kí àbúrò má bàa ṣẹlẹ̀ sí gbogbo wọn. Ǹjẹ́ àwọn tó jẹ́ adarí wa, wọ́n fìyà jẹ ọmọ Yorùbá, ṣùgbọ́n gbogbo ẹ̀dá tó ń fìyà jẹ ọmọ Yorùbá, alálẹ̀ Yorùbá máa mú yín o.
Àmì àṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Now, ṣé oògùn àwọn Fúlàní yẹn ṣó yẹ kó máa dẹ́rù bà àwọn Yorùbá lórí ilẹ̀ wa? Ohun tá a gbọ́ ni pé ẹni tó bá ń dalẹ̀, ohun burúkú á máa yọ ṣe. Ṣó yẹ kí ẹnìkan lóun lóògùn, òun lágbára, òun fẹ́ wọ ilẹ̀ onílẹ̀ láti lọ pa wọ́n, báyà wọn sùn, báyàwó sùn, bọ́mọ sùn, pa ọkọ, bọ́kọ gan sùn tó bá possible láàrin wọn, kó oògùn dẹ̀ tún máa ṣiṣẹ́? Kí ló fà á tó oògùn fi ń ṣiṣẹ́ tó fi ń rà wọn yẹn pa táwọn ẹni ò múra ni?
Agbára Fúlàní ò ká Yorùbá.
Kásà.
Agbára Fúlàní kò ká Yorùbá. Gbogbo ẹnu ni mo fi sọ. Tí ìjọba bá lè gbà, ìjọba àpapọ̀ kí wọ́n sọ pé ẹ̀yọ́ ọmọ Yorùbá, ibi tí ìyà jẹ èdè tó yá, ẹ̀yin náà ẹ jẹ́ kọ́mọ ẹ bá wọn jà. Kẹ́yìn wo nǹkan tó máa ṣẹlẹ̀ náà. Kì í ṣe pé bóyá à ń bẹ̀rù Fúlàní, ọmọ Yorùbá kankan bẹ̀ Fúlàní. Fúlàní kẹ̀. Ibo nìran wọn ti ṣẹ̀ nílẹ̀ Yorùbá yìí?
Wọ́n níbọn ńláńlá, wọ́n gbé bíi tractor níbọn, ìbọn mi rí bíi bọ́ǹbù.
Orúkọ wo làwọn mọ̀ tí wọ́n ń pe ìbọn? Àwọn kó dálé ni. Wọ́n nógun sápò ara wọn, ṣùgbọ́n gbogbo ẹ̀dá tó bá ti wọnú ilẹ̀ Yorùbá, tó bá dalẹ̀ Yorùbá, alálẹ̀ Yorùbá máa mú ni.
That means tí wọ́n bá ohun tó bá mú kọ́kọ́ rádaràdá dé ilẹ̀ Yorùbá, dandan ni pé kílẹ̀ mú wọn.
Bẹ́ẹ̀ni, ilẹ̀ máa mú wọn.
Ǹjọ́ tún ní ọ̀rọ̀ kan tàbí méjì tó wù yín tí ẹ fẹ́ kí àwọn ọmọ Yorùbá kọ́ fi fọkàn balẹ̀ kọ́ dẹ̀ gbọ́?
Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá pátápátá ẹ fi ọkàn balẹ̀ o. Bí àwa ṣe ń sáré sọ́tún sáré sósì táwa sọ pé àwa ò dúró, àwọn bàbá wa kan tún wà nínú abúlé táwọn gan ò sinmi, tí wọn ò sùn lórí ọ̀rọ̀ tiwa yìí náà pé wọn tí wọn ò lo fóònù, kò sí nǹkan tá a fẹ́ fi pè wọ́n sí, àfi ká débẹ̀.
Tí wọn ò dẹ̀ ní fóònù ńlá tí wọn àfi ká débẹ̀.
Tá a bá débẹ̀, tó bá jómi lásán ló bá bù fún wa, àwa ti gbà. Tá a bá débẹ̀, tó bá jẹ́ ẹ̀bà náà ni ọya ẹ ṣe báyìí, bó jẹ́ iyán ni ẹ ṣe báyìí, àwa wọ́n sì wà.
Àwọn bàbá yẹn sì wà.
Àwọn kan wà inú igi kogi ló ń gbé tí wọ́n wá sílùú tá a dẹ̀ ń bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, a máa bá wọn, wọ́n máa jáde, a máa bá wọn sọ̀rọ̀.
Inú wo igi ẹ dẹ̀ lè bá wọn sọ̀rọ̀.
Tá bá dé, a máa kàn kú wọn, a máa kanlẹ̀kùn wọn, wọ́n máa ṣílẹ̀kùn, wọ́n máa wọ, wọ́n máa jáde síta, a máa bá wọn sọ̀rọ̀.
Ẹ máa kanlẹ̀kùn, wá sílẹ̀kùn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ ọ̀rọ̀ tí mo ń sọ ìbá jẹ́rọ́ ni, káwọn àgbààgbà kan sọ̀rọ̀ kí gbogbo ọmọ Nàìjíríà kó gbọ́, kán gbọ́. Yorùbá ni wá, oògùn wà bó ṣe wà, kò parun.
Ẹnìkan tiẹ̀ tún, àwọn kan tún ń jiyàn wípé tó bá ẹ pé ó ní èdè tí wọ́n tún máa ń bá irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ yẹn sọ. Ǹjẹ́ òótọ́ ni pé èdè ẹ tún máa ń ṣèǹjì ohùn tẹ́ bá débẹ̀?
Tó bá ti débi àwo pé a máa ń atukí ni a máa pohùn dà, torí tégún bá wọnú aṣọ máa ń pohùn dà ni, a máa pohùn dà. Ṣùgbọ́n kọ́ máa bẹ̀rù.
So káwọn èèyàn wa má bẹ̀rù,
Mo fi dá gbogbo ọmọ Yorùbá lójú, ẹ jẹ́ kógun máa bọ̀. Tó bá ẹ dúró, gbogbo ẹ tó wà lókè òkun, ẹ má wòran o, gbogbo yìí ẹ má bẹ̀rù rárá, ẹ dúró pé nǹkan tó bá ṣé ká kó nílẹ̀ bàbá wa ni.
kò possible.
Ah, ok, ibi tí bàbá wa Sunday Igboho, ibi tí wọ́n bá àjò dé, ṣé a máa sọ pé wọ́n ṣe ni?
Ah, akọni ni bàbá yẹn o.
Ṣé a máa ní wọn ò ṣe ni?
Wọn ò dẹ̀ tí ì yọwọ́.
Ibikíbi tó bá wò kọ́ wà, wo Elédùmarè kò ní fi ẹ́ lẹ̀, bàbá wa Sunday Igboho, ọ̀run ò ní fi ẹ́ lẹ̀ o, nítorí pé o ṣe wo gudugudu méje fún ilẹ̀ Yorùbá.
Àmì àṣẹ Èdùmàrè. Àmì àṣẹ Èdùmàrè.
Àwa gan dẹ̀ ń ṣe kí ni, adúró bọ̀ ìrìnàjò ọmọkùnrin ní kò pín sọ́nà kan. Àwa ti rẹ́dì ṣá, a ti rẹ́dì.
Omi pọ̀ jọ ká lọ. Ok, now mo fẹ́ béèrè nǹkan kan sà.
Ẹ̀ mò ń gbọ́.
À ń sọ̀rọ̀ nípa national security pé àwọn security ti fail. Ìjẹta ń sìn, wọ́n mú bọ̀bọ̀ ní dánfó kan. Ó wá sá kọ̀ǹdọ́tọ̀ ẹ̀ yẹn ò bóyá yẹn ò méré sá ni, bóyá yẹn ò ní gbé ni, kò yé mi o. Ó wá sá lọ sí ọ̀nà police station. Kó tó débẹ̀, àwọn Fúlàní dẹ̀ mú, wọ́n dẹ̀ gún títí tó fi kú.
Ṣé àwọn ọlọ́pàá yẹn wọ̀n sínú station yẹn mọ́ ni?
Wọ́n wà ń bẹ̀. The funniest thing ni pé àwọn ọlọ́pàá tún wá ń gbèjà àwọn bòròró nígbà táwọn ọmọ ìlú Badagry jáde sí wọn. Now, ohun tèmi wá fẹ́ sọ ni pé ọ̀nà owó gangan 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 ló fi jẹ́ pé tó bá tí kinní bá ṣẹlẹ̀, àwọn tó jẹ́ ìyẹn kàn jẹ́ ẹyọ kan ni o, tó bá lọ jẹ́ pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn sìn, kí ni àwọn state by state, street by street, local government by local government, ṣé kò sí nǹkan tá a lè ṣe ní pé ká mú ẹnì kankan, ó yá, ìwọ ló wà ládùúgbò yìí, ìwọ ló wà ládùúgbò yìí, ibi báyìí láti máa ṣe meeting? Ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ tá a bá ṣerú ẹ̀, àbí ká dúró de àwọn ọlọ́pàá yẹn ká tó gbé ìgbésẹ̀? Kí lẹ rò?
Ẹ ò bí ọmọ Oòduà ni wá. Ọlọ́pàá ìjọba ni. Gbogbo nǹkan tí wọ́n ń ṣẹlẹ̀ rúdurùdu yìí, wọ́n lè sọ pé ṣẹ̀yìn tàwọn, àwa ò sá o.
Wọn ò lè sọ pé ó ṣẹ̀yìn àwọn.
Kò ṣẹ̀yìn wọn. Ìgbà tí nǹkan yìí ti ń ṣẹlẹ̀, kí ni ìjọba àpapọ̀ ṣe sí i? Tó bá jẹ́ Yorùbá ló náà pa Fúlàní káàkiri, báwọn Fúlàní ṣe ń pààyàn yìí, ètò tó lọ wọnú ṣọ́ọ̀ṣì tó lọ pa ọgbọ̀n ọmọ ọlọ́mọ, tó bá jẹ́ Yorùbá ló bá ń ṣe bẹ́ẹ̀ káàkiri, kí ló máa ṣẹlẹ̀? Ok, gbogbo ọmọ ọmọ tí wọ́n lọ pa ní Bàdágìrì, àwa náà gbọ́ nínú gbòbí tá a wà. Ṣùgbọ́n ṣáà mo Yorùbá sí bẹ́ẹ̀ ni, ṣèbí wọ́n lọ tún lọ kó àwọn sójà láti máa bá àwọn aráàlú jà. Ṣé bẹ́ẹ̀ kọ́? Ìjọba ló wà ń di ọ̀rọ̀ wa o. Gbogbo ọmọ Oòduà tí ẹ wà nípò, tí ẹ̀dẹ̀ ń fìyà jẹ àwọn ọmọ Odùduwà yìí, ìyà jẹ ikú ni tọmọtọmọ.
Ẹ ṣé bàbá. Ìwọ̀nba tèmi lè sọ, mi ò mọ̀ bóyá ẹni tó fẹ́ béèrè question o. Wọ́n ní, "What about all state?" Ẹ jẹ́ bàbá, ẹ jẹ́ ká jókòó. Ó dà pé ọ̀rọ̀ ògbà rushing lé ní. Ẹ jẹ́ ká jókòó because mo máa ń like bí ẹ ṣe máa ń sọ̀rọ̀. Tí n bá rí èèyàn bíi tèmi tàbí ẹni tó tún jù mí lọ, inú mi máa ń dùn. Now, nǹkan kan lèmi fẹ́ sọ níbi tọ́rọ̀ dé yìí, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹnìkan ní Kẹ́ńtò tàbí wọ́n ní, "Bitter truth, war is already in the land." Ṣé ń gbọ́?
Yes. Ogun ti dé.
Now, ogun ti dé, ogun ti dé yìí, kí làwọn ọmọ àdúgbò ń ṣe? Kí ni ẹ̀yin tí ẹ jẹ́ ẹ̀gbọ́n wa nílé, kí lẹ̀ ń ṣe? Ẹ̀yin tí ẹ jẹ́ ará ilé, ẹ̀yin tẹ́ ò lọ ẹ àwọn ará London yẹn lànà wọn ṣe mí jù because àwọn safe díẹ̀ kó tó di pé ó dọ́dọ̀ tiwọn,
Láti kọ́ nǹkan.
Ilé á ti dá kó tó ṣe lọ fèsì àwọn ṣó wáyé kọ́ wá sáwọn náà sábọ̀ ilé kọ́ má ríbi dé sí. Now, wọ́n dẹ̀ ń try. Gbogbo more than 100 countries ah ló ti accept Yorùbá, tí flag wa ti wà ń bẹ̀. 100 country ló ti like Yorùbá, ló ti gbà. Ọlọ́run fún àwọn bàbá Akíntóyè àti màmá Onítìrí, Ọlọ́run fún wọn níṣẹ́ yẹn ṣe. Èrò pọ̀ o tó ń try tá a lè máa dárúkọ. But now, nǹkan tèmi fẹ́ mú jáde tó ń dùn mí, tó fi ń ká mi lára báyìí, kó tó di pé Yorùbá Nation bẹ̀rẹ̀, Olúwa fi ìṣípayá hàn mí sà. Mo rí igbó kan, ó tutù báyìí, ó tutù báyìí, ṣùgbọ́n ó jáde láti inú igbó tó gbẹ. So mo wá ń wo ẹ̀yìn ẹ̀ lọ, gbogbo ẹ̀yìn ẹ̀ yẹn ó gbẹ, kò tutù. Wọ́n sọ fún mi pé èyí ni ìran adúláwọ̀, àwọn tí a fi ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn rà padà. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yẹn nítumọ̀ o. So dandan lè tutù, ṣùgbọ́n bó tilẹ̀ ń kórí, gbogbo ọkàn tó ń wò wá, tó ń gbọ́ wa, ayé ò ní fi ẹ̀jẹ̀ yín, wọn ò ní fi palẹ̀ lárúsẹ̀. Ní kúkúrú, ní gbòǹgbò, a tún lọ nìyẹn torí nǹkan tá a fẹ́ ṣe pọ̀. Ìmọ̀ràn tèmi, Simon Adébísí ń pọ̀fọ̀, wọ́n ní ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹ̀rí, ilẹ̀ tún mí, mi ò kí ló ń sọ rárá, ilẹ̀ tún mi kí mi ò rí kà, bóyá létà tá a bá ṣe tán àá kà. Ó máa dá gbogbo ẹni tó ń gbọ́ báyìí. Èmi mọ̀ pé àwọn kan ṣì wà nínú ọlọ́pàá, àwọn kan ṣì wà nínú army, àwọn kan ṣì wà nínú sójà tó jẹ́ pé wọ́n fẹ́ kọ̀yà fún ọmọ Yorùbá. Kò lè jẹ́ gbogbo wọn náà ló máa jẹ́ lórí burúkú. Àwọn olórí burúkú ò lè ṣe kó má wà tó rọ́mọ àlè pọ̀. Àìmọye àwọn tó jẹ́ pé Fúlàní ló bá ìyá ẹ̀ sùn tó dẹ̀ mọ̀. Àìmọye ẹni tó jẹ́ pé Fúlàní ni ìyá ẹ̀, bàbá ẹ̀ ní Yorùbá tó dẹ̀ mọ̀. Bí ọ̀rọ̀ tẹ sọ ń jọ́ sí pé tí ìbá ṣojú kòkòrò, ọmọ Fúlàní ó hàdì kóbìnrin wọn fẹ́ Yorùbá.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
Ọmọ Ìgbò ó hàdì Kí obìnrin wọn fẹ́ Yorùbá.
láti fẹ́ Yorùbá.
Àwọn Yorùbá tiwa iná lè máa bá Ẹ ṣé Yorùbá, àwọn ọmọ Yorùbá ò fáyìn tó ni, àbí kí ló ń ṣe ẹ̀yin bàbá yìí tẹ́ máa lọ máa fẹ́, ẹ máa lọ máa fẹ́ Haúsá, máa fẹ́ Ìgbò, máa fẹ́ ọmọ nílùú ìlú onílùú?
náà ni.
Ṣé tí ì fẹ́ àwọn tó wà nínú ilé yín tán? Ṣé tí ì fẹ́ àwọn tó wà nínú ilé yín tán? Nísìnyí wọ́n wọlé, wọ́n ń bímọ. Tó bá ṣẹlẹ̀ ńsìn, àwọn ọmọ tó bí fún yín ló máa sọ fáwọn fámìlì wọn pé ibi báyìí ní daddy sá sí, ibi báyìí ní mummy sá sí. Ẹ̀yin lẹ fà á. A dẹ̀ ń pè yín sí pé the best thing ni pé ẹ gbogbo state, a ò halẹ̀, a ò wá ogun, ṣùgbọ́n ṣá a ò lè gbà kẹ́ halẹ̀ mọ́ wa nílẹ̀ bàbá wa. Àrá máa pa yín, ìbínú Ọlọ́run á kọlù yín, ilẹ̀ á bá yín jà, afẹ́fẹ́ á bá yín jà, bẹ́ẹ̀rì tẹ́ ń sún á bá yín jà, omi tẹ́ ń mú á bá yín jà. Ojú ọjọ́ kò ní mú funfun jáde fún yín. Ìbẹ̀rù, ìbòjò, ìfòyà, ẹkún, ìrora ló máa mú bá gbogbo ẹ̀yin tẹ́ ń gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá. Kí ló dé? Ilẹ̀ Yorùbá, a ò ṣẹ̀ máa jagun yìí. Egypt ló kọ́kọ́ kógun já ilé Ifẹ̀, ilẹ̀ Egypt, Ilé Ifẹ̀ ló kọ́kọ́ ló claim. Gbogbo ìlú ló senior ní Egypt ló tẹríba, títí kan Mecca, Medina, wọ́n ṣẹrú ní Egypt, títí kan àwọn ọmọ Jerusalem.
Tó di tí gbogbo à ń lọ yìí, wọ́n ṣẹrú ní Egypt, wọ́n lọ síbẹ̀. Mósè lọ sí Egypt, ó lọ kẹ́kọ̀ọ́. Jésù dé Egypt kó tó rí ilé ayé gbé. Ànábì Muhammadu dé Egypt, sọ́ọ̀lẹ̀ yìí wà sálà. Ṣùgbọ́n Egypt nìkan ló jẹ́ wípé Ilé Ifẹ̀ nìkan ṣo ní Egypt ò ṣàgbà, ṣùgbọ́n Ilé Ifẹ̀ yẹn ò wá fẹ̀ torí wọ́n ti kílèmù ilẹ̀ wọn. Ó ti pẹ́ tó ti ń bá wa jà, ó dẹ̀ ní tó fà á, ó níbi tọ́rọ̀ yìí ti ń bọ̀. Ibi tí Ọbàtálá tó fi ọpọ́n Ifá ẹ̀ sí, ó ní Ifá fìtì, òun lọ̀pọ̀lọpọ̀ sọ di ilé ìwé ẹ̀kọ́ àkọ́kọ́ tí wọ́n ti ń mọ ìrìn àjò àwọn irúnmọlẹ̀, àwọn ènìyàn wa àti àwọn òyìnbó káàkiri àgbáyé lọ́pọ̀ ní yunifásitì. Egypt ni wọ́n ti kọ́kọ́ ní yunifásitì. Ẹ lọ wá káàkiri, ẹ lọ wádìí ẹ̀. Kò dẹ̀ jìnnà sí Ilé Ifẹ̀. Àwọn tó tẹ̀, àwọn tó kàn, àwọn tó mojú ẹ̀, tó mẹnu ọ̀nà, wọ́n ní kànga ibì kan wà nílé Ifẹ̀ tẹ̀ ń wò yẹn. Àṣírí wà ń bẹ̀ yẹn o. That's why ẹ̀yin tẹ́ tún jẹ́ awo, kí ló dé, kí lẹ̀ ń wò? Àṣírí kan wà níbẹ̀. Kànga ló máa, wọ́n máa gbé àkàbà sí kànga, wọ́n á dẹ̀ bára wọn lẹ́yìnkùlé ní ilẹ̀ Egypt. Wọ́n ní mo ti ń sọ̀rọ̀ jù, ó dáa, ẹ jẹ́ ká dákẹ́, ká fi sẹ́nu. Má múra. Ohun tẹ́mi fẹ́ sọ ni pé má dúró, má rọ̀ṣẹ̀, má sáré aṣáájú lọ̀rọ̀ ayé. Àṣáájú ní ká má sá, Ọlọ́run ò ní ká má ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọdé, àsìkò lélẹ́yìí, a ò kọ́ lọ́ba, a ò kọ́ lùjòyè. Tó àwọn ọba kan wà tó jọba dáadáa, àwọn ọlọ́pàá kan wà tó jẹ́ olórí pípé, tí ò ń ṣe àwọn wèrè tán ní kọ́ máa lé bàbá wọn kiri tọ́dẹ̀ tọ́lọ́run dẹ̀ lè fún wọn ṣe. Ẹ tó jẹ́ àwọn èèyàn gidi láàrin yín, ẹ jẹ́ ká ṣèpàdé papọ̀. Báwo la ṣe fẹ́ secure? Tíjọba bá láwọn ò ní nǹkan kan fún wa, ẹ jẹ́ ká wá fúnra wa, ká wá nǹkan fúnra wa. Street to street, àdúgbò sádùúgbò, kí ìpàdé bẹ̀rẹ̀. Àdúgbò sádùúgbò, local government to local government, community to community, state to state, national level, gbogbo ibi tí Yorùbá wà, kí ìpàdé máa lọ. Kì í ṣe kákan máa pariwo lórí íńtánẹ́ẹ̀tì, kákan máa sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì nìkan. Àsìkò lélẹ́yìí ká bẹ̀rẹ̀ pàdé, ká sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá. Báwo làwọn baba ńlá wa ṣe ṣe tógun ò fi jà wọ́n? Ọ̀rọ̀ wo ni wọ́n bá tírélà sọ, tí wọ́n bá bọ́ǹbù sọ tí ò lè yìn? Ó wà. Ẹ jẹ́ ká wá. Ẹ mọjọ́ kí ó tó di pé mo pàdé bọ̀dá yìí, ẹ mọjọ́ tí mo ti ń pariwo pé àwọn èèyàn wà tó jẹ́ wípé wọ́n á bá ilẹ̀ sọ̀rọ̀, ilẹ̀ á dòdò. Wọ́n á bá igbó sọ̀rọ̀, igbó á digi ẹlẹ́gùn. Wọ́n á bá ọ̀nà sọ̀rọ̀, ọ̀nà á digi ẹlẹ́gùn, kò ní síbi tí wọ́n fẹ́ gbà. Bọ̀dá yìí sọ kíní kan fún mi débi pé ọ̀rọ̀ wà táwọn baba ńlá wa lè lò, àwọn bàbá yìí dẹ̀ ṣì wà, àwọn ọmọ ibi tó wà. Tẹ́wọ̀n kí mò ń sọ, tẹ bá ní wá wọn jáde, a máa wá wọn jáde tẹ bá ti rẹ́dì. Ọ̀rọ̀ wà tó ń bá ẹni, ọ̀rọ̀ wà tó ń bá ilẹ̀ sọ tí ilẹ̀ adẹ̀ ga bí òkè àbí
Tó máa ga, tó máa dòkè ńlá tí ẹnìkan kan yìí lè kọjá ẹ̀.
Wọ́n bá ilẹ̀ sọ̀rọ̀ àdòkè.
Wọ́n máa bá igi tó ga jù ní gbogbo igi inú igbó, wọ́n máa bá wọn á ní kó tẹrí wálẹ̀, á dẹ̀ máa kán orí ẹ̀ téńté, á dẹ̀ tó máa sọ pé kó padà sókè, ó dẹ̀ máa padà sókè nílẹ̀ Yorùbá.
Àwọn èèyàn wa ní kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́.
Irọ́ ni, irọ́ náà pa, ẹni yẹn kò ń ṣe Yorùbá.
Àwọn tó sọ pé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n ń ṣe Yorùbá.
Wọ́n ń ṣe Yorùbá. Wọ́n ń ṣe Yorùbá.
So kò jẹ́ bó ṣe jẹ́. Ibi tẹ́mi fẹ́ fọ̀rọ̀ tì sílẹ̀ ní nìyẹn. Àtún máa padà wá, àdúrà wa máa pé 16 lénìí. Ẹ má gbàgbé, ìṣọ́ òru ni máa ṣe lọ́dún ẹ. Sáàmù tá à ń lò, Psalm 35, Psalm 105, Psalm 109. Make sure kó kà sómi. Tó bá ti kà sómi tán, buyọ̀ díẹ̀ sí, mú ìtóbákù gbé sínú ìrì. Tó bá lè rí ìrì, tó bá ní ìrì, gbé sẹ́gbẹ̀ẹ́ pílò ẹ̀, gbé sẹ́gbẹ̀ẹ́ bí tó ti níta lù. Sílẹ̀ bá ti mọ́, da díẹ̀ sínú omi ìwẹ̀, díẹ̀ tó kù dá síwájú ilé tó bá fẹ́ jáde. Olúwa, pa ilé mi mọ́, pa ọmọ mi mọ́, pa ẹbí mi mọ́. Ilẹ̀ Yorùbá di òmìnira. Máa sọ, Ọlọ́run ló mọ̀nà tó máa gbé gbà. Ṣèbí bákan ló ṣe kó sínú màmá onítìrí tó fi ń sáré kiri, bákan ló ṣe gbé àwọn bàbá Akíntóyè dìde tó fi ń ṣe owó tó ń ṣe, bákan ló ṣe kó sínú bàbá ṣe Sunday Igboho. Ẹ máa retí, Ọlọ́run tún máa gbé ọ̀pọ̀lọpọ̀ dìde. Ọlọ́run kì í fi èrò jagun o. Tó bá jẹ́ pé 50 péré ló fẹ́ kó sínú ẹ̀, tó fẹ́ ní káwọn àgbààgbà yẹn wọnú wọn, wọ́n á wọnú wọn, wọ́n á dẹ̀ level 50 million people. Bẹ́ẹ̀ ni. So ẹ má believe pé ẹ kò sí nǹkan kan fún Yorùbá mọ́. Wọ́n fẹ́ fi dọ́ọ̀lù yín ni o. Mẹ́wàá wà o. Àìrìn jìnnà ó ní a ò rí abúké ọ̀kẹ́rẹ́ o. Ẹni tó bá rìn jìnnà á rí ọ̀kẹ́rẹ́ tó lóyún, tó buké, tó tún pọn ọmọ. Kò jẹ́ bó ṣe jẹ́. Thank you for your time. Ojú òní tiwa. Ǹjẹ́ ara ẹni tó ní ìbéèrè? Màmá mi náà Nagode, wọ́n ní in times of trouble, Yorùbá youth should have courage and pray God Almighty will continue to protect and encourage our youth. Amen. Kento Sabebi, wọ́n ní bitter truth, war is already in the land. Òótọ́ ni, àbí ṣé ọlọ́pàá ni wọ́n pa ilé ilé ni wọ́n pa òkè kan nú gbólọ́hún bí kan gbà yẹn ọlọ́nà ṣòkòtò, wọ́n lọ jíyàn gbé. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Can I have your number, please? I want to discuss something with you. Jacob Taiwo.
Mo ti sọ fún yín pé màá fún yín orí WhatsApp ní kẹ́ sí voice note sí òní 091. Admin, ẹ bá mi kọ fún wọn, 09159531211. Nọ́mbà yẹn lè bá sọ̀rọ̀ sí 9 to 10 lálẹ́. Any call tá a bá ń sọ lójúmọmọ báyìí, èmi kọ́ lẹ̀ ń bá sọ̀rọ̀, ẹ kàn rò pé mi lẹ̀ ń bá sọ̀rọ̀ níṣẹ́. Tẹ bá bẹ̀ mí irú time báyìí, ẹ rẹ̀ yàn bẹ́ ń ṣẹ́ o, mi ní parọ́ fún yín. Time tẹ́lẹ̀ rí mi bá sọ̀rọ̀ 9 to 10 lálẹ́, anything from 8, 9, 10 lálẹ́, màá ní time. Tó bá ti sọ̀rọ̀ 10 minutes, ó ti tó, jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀ 10 minutes. Tó bá ti ń pé 15 minutes, 30 minutes yẹn, ẹ ti kárì mi kó nbí tí mo wà. 10 minutes, sọ gbogbo nǹkan tó fẹ́ ká ṣiṣẹ́ lé lórí ẹ̀. Diabetes ni, ìtọ̀ ṣúgà ni, rheumatism ni, failure àbí disappointment ni o fẹ́ kọ́ lọ́n bẹ́ẹ̀ ká ṣe ọṣẹ fún ẹ kó wẹ̀ dànù, kó lọ wẹ̀ sódò ẹ, àbí nǹkan kan ló ń dẹ̀ láàmú tó fẹ́ kọ́ lọ́n bẹ́ẹ̀ dá sí, tàbí tó fẹ́ ká gbé ìgbésẹ̀, sọ sínú WhatsApp. Tó bá ti sọ sínú àìrọ́kọ́ ni àbí nǹkan kí nǹkan tó lè kó máa là kọjá, ṣàlàyé sínú WhatsApp. Tó bá ti ṣàlàyé sí WhatsApp, màá voice note padà sí ẹ. Tó bá ti rí one down, tó bá need ká call ara wa, tí ò bá need, mo ti mọ nǹkan tó sọ, à á gbé wò nǹkan tá a máa ṣe sí, à á package ẹ̀, à á send ẹ̀ sí ẹ by DHL. Tó wọ àwọn yẹn bá dẹ̀ fẹ́ pọ̀ jù, tó bá láwọn èèyàn tó ń bọ̀, à á fi rán wọn sí ẹ. Tó bá dẹ̀ lágbára àti DHL ẹ̀ wá DHL nǹkan ẹ̀. So àìdúró ni jó, àìdúró ni jó, ojú òní tiwa. Tábàdẹ́ni tó fẹ́ bá mi sọ̀rọ̀, nọ́mbà mi lẹ́ẹ̀kan sí 09159531211. So bọ̀dá, tẹ́ bá rí support àwọn èèyàn wa, bóyá láti ìlànà ọmọ Oòduà ni wọ́n ti pè yín pé ìlú wo lẹ́yìn fẹ́ dúró fún, lẹ́ fẹ́ kó èèyàn jọ fún, ṣé ẹ máa jáde sí wọn?
Kí ló dé tí mi ò jáde? Ṣe bẹ́ẹ̀ mọ̀ Oòduà ni wá.
Tó bá dẹ̀ jẹ́ pé ọmọ Oòduà kan náà wà tóun rán wò pé òun nídìí àti múra sí, tó bá pè wá, ṣé mo lè pè yín kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀?
A máa gbogbo wa káàjọ wà ní káàdùn àwọn ọlọ́ka gbogbo nǹkan tó bá ń bọ̀ nílẹ̀ Yorùbá kájọ fèsì ẹ̀.
Ok, kò jẹ́ bó ṣe jẹ́. Thank you for your time. God will bless every one of us. Ilẹ̀ Yorùbá ò ní yọ̀ wá ṣubú o, ọ̀tá wa ló máa yọ̀ ṣubú. Agbára mẹ́rin ń bẹ nílẹ̀ Yorùbá, èwo ni wọ́n jẹ́? Agbára mẹ́rin ló di ilé ayé mú: afẹ́fẹ́, iná, omi, erùpẹ̀ ilẹ̀. O gbọ́dọ̀ mọ ibi tó wà. Ìtò wá jẹ́ kókó jù òun ni orí ẹ. Bá orí ẹ làjà, bá orí ẹ sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ ọjọ́, bá orí ẹ sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ ọ̀sẹ̀, bá orí ẹ sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ oṣù, bá orí ẹ sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ ọdún. Lágbára Ọlọ́run ò ní báyìí lọ, ìmọ̀ta ò ní ṣẹ. Ọlọ́run á gbé àánú dìde sí ẹ. Ǹjẹ́ tí ẹ mọ̀ wípé àwọn ọjọ́ kan ń bẹ láàárín ọdún tó jẹ́ pé àdúrà ló gbọ́dọ̀ báyọ̀ ń bẹ̀? Ẹ jẹ́ n sọ méjì fún wa. Ọjọ́ tó parí ọdún, kò gbọ́dọ̀ bá ẹ níbi tó ti ń ṣèranù, kò gbọ́dọ̀ bá ẹ lótẹ́, kò dẹ̀ gbọ́dọ̀ bá ẹ nílé aṣẹ́wó tàbí kó bá ẹ nílé ọtí. Ọjọ́ tó parí ọdún, December 31st, is a delicate day. January 1st, ọjọ́ kìíní ọdún, kò gbọ́dọ̀ bá ẹ níbi tó ti ń béèrè nǹkan fẹ́lẹ̀ dá ẹ, kò gbọ́dọ̀ bá ẹ ní ibi tí ò dá. Ẹlòmíì máa lọ máa ṣe rọ̀dọ̀rọ̀dọ̀, gbogbo nǹkan tó ti jẹ sára bàjẹ́, àwa ní pé àfa òṣìṣẹ́. Ọjọ́ kìíní tó bẹ̀rẹ̀ ọdún, ọjọ́ tó parí ọdún àti ọjọ́ tí ọdún bá dá sí àárín méjì, kò gbọ́dọ̀ bá ẹ níbi tí ò dá. Nǹkan tá a bá yàn láwọn ọjọ́ tí mò ń dárúkọ yìí, ní tó bá sọ tààràtààrà ni, direct to heaven ni. Lágbára Ọlọ́run, a ò ní bọ́jọ́ wọ̀. Lágbára Ọlọ́run, ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí. Lágbára Ọlọ́run, gbogbo agbára tọ́lọ́run dá sáyé, wọ́n á gbè mí àti ẹ níjà. Thank you for your time. Bye for now.